Sẹ́yìn náà ti gbọ́ ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court. Wọ́n mọ̀ tí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó máa tẹ̀síwájú, kó máa báṣẹ́ rẹ̀ lọ gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tí ìdájọ́ ti wá wáyé, oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó ní wọ́n ti ń sọ ìwòye wọn àti èrò wọn lórí ìpinnu ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó máa báṣẹ́ rẹ̀ lọ, kó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí ìlú dìbò yàn. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá, kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ìdájọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀ Nàìjíríà tó gbé kalẹ̀ yìí, tó ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa báṣẹ́ rẹ̀ lọ gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ já mọ ìwòye tiyín, ẹ jẹ́ ká mọ èrò tiyín lórí ìdájọ́ ilé ẹjọ́ gíga yìí. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á o, á sì gbé yẹ̀wò. Hey, orílẹ̀-èdè Nàìjíríà.